Ìfọ́n ní ìbàjẹ́ ṣá.
Oh, baby.
Darling.
Darling.
Báwo ni? How was your day?
Fine.
Ah, ṣẹ̀ṣẹ̀ dùn, báwo ni ibi iṣẹ́?
Adúpẹ́ lọ́wọ́ Jésù.
Ah ah. Ọmọ mi ńkọ́?
Wọ́n ti gbé wá mi. Oh God. Ah! Èmi ni mo miscalculate o. Ọmọ tó ṣẹlẹ̀, fún mi 10 minutes, máa gbọ́mọ ìwọ nílé. Jọ, má bínú sí mi jọ. Kò fún mi 10 minutes.
Ó fẹ́ lọ gbé wá nsìn?
Yeah.
Bí a kò fi opportunity yẹn yà ní eatery, kò fi oúnjẹ tọ̀ mí wá wá.
Okay, I'll do that. Is that all?
Bí a kò tó lọ, kò sáré bá mi ṣe, don't worry, kọ́kọ́ lọ ṣe yẹn náà.
No, jẹ́ kí n ṣe nǹkan tó bá fẹ́ kí n kọ́kọ́ ṣe yẹ kí n sáré ṣe.
Má worry, lọ ṣe ilé ìná, tó bá dé, iṣẹ́ wà lẹ̀, don't worry.
Sure.
Yeah.
Kò sí wàhálà, jẹ́ kí n lọ gbọ́mọ wá. Tó bá dẹ̀ ti ro ìkejì tó fẹ́ràn mi, máa ṣe.
Má pẹ́ jọ.
Mi ní pẹ́. Ooo, ẹ bá ti má ṣe bẹ́ẹ̀, ẹ bá má ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé mo miscalculate ni. At least ẹ tẹ̀ béèrè nǹkan lọ́wọ́ mi kẹ́ tó ṣe. Ah, ilé lèmi ò mọ̀, ẹ máa gbé lọ ni, mi ìmọ̀ ọ́fíìsì lẹ máa gbé wá. Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ṣe ọ́fíìsì mi lẹ wà, ẹ dúró dè mí bẹ́ẹ̀, máa dé bẹ́ẹ̀ in the next 10 minutes. Ah, ẹ nílé dúró nítorí time, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi fẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa gbé lọ́lé ni, mi fẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa gbé lọ́lé, inú mọ́mí ò ní dùn sí i. Ẹ sáwọn pé náà máa ń gbé. Ok, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kò ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe favour fún mi. Ẹ fún mi 10 minutes, 10 minutes, máa débẹ̀, máa débẹ̀ sí, ẹ jọ̀ọ́. Ẹ 10 minutes, in 10 minutes time, ẹ máa rí mi bẹ́ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí ló máa ń ṣàrà àwọn ará Nollywood yìí náà? Kí ló kù sójú mọ́ ìtótó yìí? Ara mi rírí kí rèé, àfi bíi tẹ́gùn. Ara mi rírí kí rèé.
Ẹ wá náà, kí ló dé tí Kúnlé fi pẹ́ tó yìí? Tẹ̀kan. Ẹ ló dé, ibo ló wà náà?
Mo ṣẹ̀ṣẹ̀ ń kúrò ní eatery náà ni.
That means mo máa pẹ́ délé nìyẹn. Ẹ́ ṣó ṣáà ti bọ́mọ mi ra oúnjẹ tiẹ̀ o?
Ẹ mo ti bá get oúnjẹ tó máa jẹ, ó yẹ kó mọ̀ pé máa ti ṣe.
Ó dàbí ẹni pé mo máa bẹ́ẹ̀ mi náà ra nǹkan bọ̀ ni, nítorí mo ti wo fíìmù wo fíìmù, ó ti sú mi. I'm tired, tired.
Ọ̀ pẹ̀lẹ́ díẹ̀, mo mọ̀ pé ó ti máa rẹwà sí week kan. What do you want? Kí ni nǹkan tó fẹ́ kí n bẹ́ẹ̀ rà bọ̀?
Okay. Bá mi get scotch egg.
Scotch egg.
Dry fish.
Dry fish.
Beef burger.
Beef burger.
Full chicken.
Full chicken. No problem.
And jọ̀ọ́, nítorí Ọlọ́run, má pè ṣùgbọ́n.
Ah, mi ní pẹ́.
Ọmọ mi kàn bẹ̀.
Ah, it's fine. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí ó ń ṣe pápá rẹ̀ mi.
Ah, all right, darling. Love you.
I love you too. And I'll see you soon. Yeah. You know what? We have to go back to the eatery and get what Mom is going to eat, okay?
Yes.
That's my boy.
Ah. I can change the beat in my life. Ah. Orin yìí ní gbòòrò. Ah. Tí ẹ máa ń gbádùn máa ní ṣá. Ah, ah, ọmọ mi rèé o. See my darling, how was your day? Kí rèé? Kí ni mo rán ẹ kí ló rà? Kí lélẹ̀? Ṣé èmi lèmi rán ẹ lélẹ̀? Ṣé mi ni mo rán ẹ lélẹ̀ ṣá? Oh, mo ti ṣọkọ fẹ́. Kéèyàn ọ̀rọ̀ ọkọ èèyàn níṣẹ́ kó má lè jẹ́ṣẹ́ dáadáa. Kí ni mo rán ẹ kí ló rà? Ṣé lè ni mo rán ẹ? Àbí èèyàn ò lè lè à? Mo fẹ́ lélẹ̀ iná torí Ọlọ́run, kí ni mo fẹ́ yìí? Ah, mo ṣe ń ṣe.
How are you there?
Fine.
Do you want to eat now?
No.
You know what? Let me go and talk to your mom. Hmm? And when I come back, you eat, okay? Drop your bag. I'll be back.
Gbogbo.
Baby, ṣé mo ti ṣẹ̀ tẹ́lẹ̀? Ó bó ṣe react mi sí mi níṣojú ọmọ wa. Ó kàn destabilize ọmọ lọmọ lọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti school látàárọ̀. It is not done. It is not fair.
Ah, ìwọ ló fà á náà. Ìwọ ló fà á. Kí ló ṣe, kí ló ṣe? Ta ló rẹ ní Mr Biggs? Ṣé mo rẹ ní Mr Biggs ni? Ah, kí ló ṣe tó lè ya sísẹ ṣe kò bá mi rẹ oúnjẹ? Ó yẹ kó ya bẹ̀ ni, ìrojú ló ń ṣe ẹ o, ò fẹ́ ya bẹ̀ ni, òun rojú àbí òun rojú iṣẹ́. Tí bá ní ó yá ní Captain Cook lákùrẹ́, ó yẹ kó bá mi lọ, kó sáré ni, kó sáré, kó má wọ ẹ̀yìn. Ṣebí love là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah no, ah, ó fọwọ́ kékeré mú mi. I don't like it. I don't like it o. Ah, hey.
But last week ni mo ṣì bẹ́ẹ̀ ra low sugar ní Sweet Sensation tó ń sọ yìí.
Ó sọ fún mi pé ò fẹ́ ní pé Mr. Biggs ló yẹ kí n ti rà.
Kúnlé, má get me wrong o, o misquote mi o. Mi ò sọ pé mi ò like Mr Biggs o, mi ò dẹ̀ sọ pé situation bákan o, don't get me wrong. I ní throughout last week Mr Biggs oúnjẹ Mr Biggs ló gbé wálé fún mi. Ọ̀sẹ̀ yóò yẹ ká change ẹ̀, ó fẹ́ pa mí dànù ni. Ah, ah, oh my God.
But between you and I, o mọ̀ pé o ò ever sọ fún mi rí. O ò ever sọ fún mi pé o fẹ́ máa change ẹ̀ síra wọn ni. You never told me, which is unfair. If you had told me, I would have known.
Ó dà, mo ti gbọ́, jẹ́ ká gbàgbé, o ti bẹ̀ mí, mo ti gbà, mo ti gbà. Ọmọ wa ń kọ́ ṣe só ti jẹun?
Kò jẹun náà.
Kí ló dé?
Bó ṣe react ẹ tó bínú wọlé, ọmọ yẹn kò wà destabilized nínú tó try láti feed ẹ̀ pé kó jẹun, ó lóun ò jẹun.
Ṣé o mọ̀ pé ìwọ ló fà? Ìwọ ló fà á náà, ìwọ ló fà á. Mi ò like irú nǹkan báyìí, ìwọ ló fà á. Tó bá yá ń sìn, wọ́n ní ìyàwó ẹ lé, wọ́n ní ìyàwó ẹ burú. Kò dáwọ́ dẹ̀ nímọ̀ pé ìwọ ló máa ń tọwọ́ bọ̀ mí lọ fún mo tútù bí omi àmù. I don't like me like wàhálà fún life mi o, ó mọ o. Ṣe bó ṣàdágbé ní campus tó dẹ̀ ń dáná fún wa tó ń ṣe everything fúnra rẹ̀? Ah ah, ó yẹ kó ti understand kí ni kò ti mọ̀ tí yóò bá rán iṣẹ́ kó tètè jẹ́ kó ṣe everything àánú lásìkò. Mi ò like ẹ̀, má máa ṣe má yẹ kí n má bínú. Ṣé wọn náà ti wá bínú? Wọ́n ló fà á o, ṣáàjì ká lọ bí ọmọ tọ́ mi wá.
Mo kí gbogbo onílé yìí o. Ẹ̀rọ yìí lẹ aya mi lẹ kú tọ́jú mi. Yóò bá ìyá ẹ, èmi ni wọ́n náwó sí ibikíbi tó ń kí ìyá ẹ wà yóò bá.
Daddy, we've talked about this. I am now an adult. Ẹ ní sọ pé akọ máa jù lẹ́kọ̀ọ̀kan.
Yóò bá ìyá. Ah, ọmọ mi rèé o. Kó gbẹrú bàbá rẹ̀. Ọmọ mi tí mo wá kí gangan rèé.
Ẹ bọ̀ daddy, ẹ sọ fún wa pé ẹ ń bọ̀ o.
Ẹ mo dé nìyẹn. Àbí kí n lọ kí n padà kọ̀wé?
Rárá o, kọ lẹ́tà kẹ́. Rárá. Daddy, kí lè máa ẹ má worry, ẹ sì má worry. Baby, daddy ti dé nìyẹn, àwọn kò wọ́n ń bọ̀. Àwa wọ kitchen sìn, àwa gúnyán tó fẹ́lẹ́ fún wọn. Àgúnyán yẹn kò fẹ́lẹ́, àtàwọn pọ̀ ń bẹ̀.
Irọ́, ìgbà tó tiẹ̀ ti ní kọ́kọ́ ẹni ṣòkí ṣe kẹjọ lọ dáná. Bó pe mi náà máa tẹ̀lé yín.
Daddy, ẹ̀yẹ́ má worry.
Kí n má tẹ̀lé yín.
Baby, jẹ́ àlọ́. Jẹ́ àlọ́.
Àwọn alákọ̀wé bàjẹ́. Àwọn ìbọn ya ẹ.
À ń bọ̀ sà.
Yẹ ẹni kọ́kọ́ òun ní ṣòkí ṣe káwọn lọ fún wọn.
I won't give you. I won't give you. Catch it. Jump. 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 Jump.
Ilẹ̀ jọ fà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá mi kò lè bẹ́, ìyá mi kò lè bẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò lè bẹ́, bàbá mi gàgà. Dìran, dìran òòṣà, dìran ẹkùn. Ẹ́ sí àwọn ẹkùn, ẹkùn ọ̀rẹ́ Kúnlé.
O tiẹ̀ pè mí pé kó mọ ibi tí mo dé.
Oh, mo ṣẹ̀fẹ̀ ní kí n pè ẹ́ tí bá wọnú lé ńsìn.
Ẹ wo ẹ Dìran, ó tiẹ̀ dáa tó wà níbí. Mo fẹ́ bá ọ̀rẹ́ ẹ sọ nǹkan kan. Mo dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ náà kó ṣojú ẹ.
Wò ó, Kúnlé.
Wò ó, Kúnlé.
Ah, baby.
Wá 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 kẹ́kẹ́.
Ṣọ́ọ̀rẹ́ o, èmi pé ọ̀rẹ́ ẹ pé mo fẹ́ bá sọ̀rọ̀.
Ṣé kò ń ṣe wípé ebi ló ń pa daddy tí wọ́n fi jáde wá sí ìta?
Ah no, ebi ò pa wọn.
Ó dẹ̀ ní no. Báwo ni wọ́n ṣe mọ̀? Ó dẹ̀ ń sọ no. Mi ò fẹ́ wàhálà o. Tó bá yá sí wọn ní ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ wà kẹrin. Wọn ò dẹ̀ ní mọ̀ pé mo wà kẹrin, ìwọ ló máa fa gbogbo problem ẹ̀.
Ok, kí ni ká ṣe?
Ó máa dáná fún wọn, máa sóúnjẹ fún wọn ní nà ó yẹ kó mọ nǹkan tó máa ṣe. Ọmọ nìyẹn ń sìn, ó yẹ kéèyàn.
Ìyàwó ẹ̀ remote ẹ̀ ṣé ó ṣẹlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ ló lọ.
Tọ̀mí wá.
Daddy.
Come here now. Fast, come here.
Bóyá kò fẹ́ sọ̀rọ̀ lásán ni.
Tọ̀mí wá.
Káàbọ̀.
Tọ̀mí wá.
Ọ̀fẹ́ rẹ̀ mọ̀. Mommy's calling. Mommy's calling.
Ẹ káàbọ̀ o. Ah, mọ́mì.
Ẹ pẹ̀lẹ́.
Mọ́mísí ẹ̀.
Ẹ káàbọ̀. Ẹ káàtọ̀ ọ̀rọ̀.
Ó lè pa àwọn ọmọ mi ni.
Ọkọ Hey, my baby.
Lọ kí grandma, lọ kí grandma yá. Ẹ káàbọ̀.
How are you, ọkọ mi?
Ẹ káàbọ̀.
Ọkọ mi. Báwo lẹ fi
Ó yẹ jẹ́ àwọlé, jẹ́ àwọlé.
Ẹ ra sà. Ẹ ṣe kú tọ́jú wa.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ̀yin gan lẹ kú ìtọ́jú.
Ẹ ra sà. Yes sà.
Ẹ káàbọ̀.
Ẹ lẹ́ sà. Ẹ ok.
Ẹ jẹ́ àwọlé.
Ẹ jẹ́ wọlé, ẹ ṣé. Ah, ṣọ́nà tí a lọ bá yín.
Later now. Take care of yourself. I love you.
Ẹkùn kìnìún ìjẹran kàsì, ológbò tún jẹ ọkùnrin ogun, àwọn tí ẹ̀kọ́ nìyẹn.
Mummy, ẹ̀rù ẹ má dá lóúnjẹ rẹ̀. Ó gbọ́ kókò òjò ló bá dàbí inú àgbàdànù. Àfi wẹ́lú lójú bá dá lójú ẹ̀ bá mọ́.
A jẹ́ pé ti jọ disappoint ara yín nìyẹn o.
Ẹ kò tiẹ̀ tí wà disappointed. Mo kàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún pé ibi tó fojú sí ọ̀nà gbábẹ́ tọ́ ni.
Ṣé kò fine rárá ni?
Ẹ kò kì í ṣe pé kò dà, ṣùgbọ́n but.
Bọ̀tí náà ni, bọ̀tí náà ni. Wò ó, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kò sẹ́ni tí ò ní bọ̀tí tiẹ̀. Ìwọ tó jókòó, ìbọ̀tí wà lára ẹ̀. Èmi kan tí mo wà yìí, ìbọ̀tí wà lára mi, so mo máa sọ bẹ́ẹ̀.
Ah, ẹ wò mọ́ mi, ẹ jẹ́ kí n lọ yọjú sí Kúnlé kitchen torí ó dáná títí látẹ̀kan sí, kò dáná tọ́ mi mọ̀ nǹkan tó ń sè o. Ẹ kí ló ń sè látẹ̀kan? Mo dẹ̀ sọ pé ebi ń padà lọ ṣe jókòó sílé tó bá jókòó tó bọ́ síta o. Ẹ jẹ́ lọ because ó tiẹ̀ ti pẹ́ jù, ó ti pẹ́ jù.
Jerry, mummy, kò kàn lè yé yín tí mo bá explain fún yín, ó máa yé yín better.
Kò sí àwọn tó fẹ́ yín mi better ń bẹ̀. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. After all, ẹ fẹ́ máa ra máa fẹ́ra yín ni iṣẹ́ ìpò fẹ́ fẹ́ sílé.
Èmi ò lè fẹ́ yàwó méjì.
Of course, o lè fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Kò sẹ́ni tí ò ní bọ́ọ̀tì tiẹ̀ jọ ọmọ bẹ́ẹ̀lẹ̀.
Mo rí bẹ́ẹ̀ try gan ọ̀gá, ẹ kò ṣe. Kí ni wọ́n ṣe ń bí? Kí ló fẹ́ fà? Get out! Bọ́ta! Ah, kí ni fẹ́ gbélé? Mo rán iṣẹ́ ni.
Baby.
Hello. Ẹ báwo ni? Wo ibi tí ń pa àwọn èèyàn.
Díẹ̀ náà ló kù.
Wo àwọn daddy, mummy, everybody, ibi tí ń pa wọ́n.
Ṣé kò ní pé mummy ti ń complain?
Ibi wọn ò ní lè sọ náà ni. Ibi tí ń pa wọ́n, wọn kò ní lè sọ̀rọ̀ náà ni.
Ó jọ, má bínú, jọ, díẹ̀ náà ló kù. Gbogbo máa jẹun sí.
Wo ṣe kíá, ṣe kíá, kó yára, èèyàn máa ń yára ń di iṣẹ́ ni. Ah, ṣe kíá kó o ti slow ní kinní ju mi ò láìpẹ́.
Mi ò ní pẹ́ ṣe tán sí.
Ṣé gbogbo ẹ ti wà ń bẹ̀?
Fáìlì yẹn náà mo ti download sórí fóònù.
Ẹ máa yẹ fún yẹn o. Nǹkan tí mo sọ yìí.
Jọjọjọjọjọ, mo sílífà má fà bọ́ yẹn o, má fọ.
Màá wá sí kitchen tí bá ṣe tán, màá wá fọ̀ torí mi fẹ́ kí madam bínú. Ti yẹ o ṣe lọ.
Yes.
Dúró, ó ti wá ya ẹ̀rànà nínú ká sóúnjẹ o. Ló mú ìgbín ló rò pọ̀ mẹ́fọ̀ ló dùn mọ̀rìnmọ̀rìn bí ìpóbìnrin lọ́sẹ̀. Báwo ló ṣe?
Jẹ́ ẹ̀kọ́ ẹ̀. Mo á rẹ̀ sínú omi gbóná.
Ó wá súpù nǹkan tó fi kí lẹ́nu tó fi dàbí ẹran ni. And the funny gist is, ibi tí mo ti ń kọ́ àwọn trick yẹn, ó mọ àwọn tó máa ń ta ìwé kéékèèké tó máa ń sọ how to cook rice, how to cook jollof rice, how to bake cake. Ọlọ́run, àwọn ni mo ráwèé lọ́wọ́ wọn. Mo ti lo volume 1, 2, 3, fourth one ni mo ń lò lọ́wọ́.
Ó ti yé mi. Ṣé o lórí ọ̀rọ̀ iṣẹ́ táwọn bá bọ̀, ìwọ ni mo bó ṣe máa handle ẹ̀.
Leave that to me. You can trust me now. Mo mọ bí mo ṣe máa handle yẹn. A máa sọ gbogbo ètò kù lórí fóònù. Kò sí problem pa ẹ̀.
Ẹ jẹ́ kí mi máa lọ níbà. Ó ti yẹ. Ṣùgbọ́n nǹkan tí mo rí bí tí n bá délé máa ró. Máa sọ fún yàrá pé òun láti mú oúnjẹ sí kó jó dáadáa.
Àbí kí n bẹ́ẹ̀ get 1, 2, 3 volume àwọn ìwé yẹn. Wọ́n lọ máa try lẹ́kọ̀ọ̀kan.
Má ṣe yọ
Ah, ibo ni wọ́n gbà lọ látẹ̀kùn? Mo ti ń wá ẹ̀ nà.
Mi lọ síbi kankan. Ibi gan ni mọ́mì wà nígbà tí mo sì dìran jáde nsìn.
Èmi ò mọ̀ pé Tọ̀míwá tún ti gbé ṣe ẹ̀dẹ̀ o. Ṣé mo nǹkan tó ṣe ṣá?
Kí ló ṣe?
Ó yàgbẹ́ sí gbogbo ara ni, gbogbo aṣọ ẹ̀ báyìí ló ti mess up.
Má bínú, má bínú. Mọ́ínmọ́ín tó jẹ yẹn.
Ẹ wo, ẹ dẹ̀ fi gbogbo ìrégbè yìí lẹ́kẹ́ lọ mójútó náà.
Mọ́mì, kò sí problem pa yẹn.
Ẹ gbóòdì à wọ́n ti bá mi fi ọ́ọ̀lì sí torí ìbòtọ̀.
Ọ̀, kò sí problem pa yẹn. Ó tiẹ̀ ní special oil kan tí mò ń lò fún sìn. Àwọn ọ̀rẹ́ mi ló prescribe ẹ̀ fún mi. Ó dẹ̀ wà pa gan ni. Ok ma.
Ẹ ọlọ́gbẹ̀ẹ́, ṣé epo ló ń lọ? Òun ló fẹ́ lọ ṣe ìtọ́jú ọmọ ni.
Ẹ fi wọ́n sílẹ̀, bí wọ́n ṣe ń ṣe tí wọ́n bí nìyẹn.
Ìṣekúṣe nìyẹn. Ọyọ ṣe tí wọn báwò, kí ni ìtumọ̀ ẹ̀? Ilé abẹ́ òrùlé, ọkọ níṣẹ́ tiẹ̀, ìyàwó níṣẹ́ tiẹ̀. Kì í ṣe pé kí òun wá fi iṣẹ́ tiẹ̀ lẹ̀ kó máa lọ ṣe tìyàwó ẹ̀. Lóòótọ́ ó lè ràn ìyàwó ẹ̀ lọ́wọ́, àmọ́ ṣé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ fi wọ́n sílẹ̀, má jẹ́ àbá wọn dá sí i. Àwọn náà bó ṣe ń ṣe nǹkan wọn tí wọ́n fi jà, ṣé bí lè ṣojú wá sí òun la ṣe ń bá wọn dá sí i. Ẹ wọ, ẹ fi wọ́n sílẹ̀.
Toróbìnrin ni tí ilẹ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Kò dáa, ohun tí ò dáa ò dáa, kò bédè Yorùbá mu. Díran wá ń bí o.
Ẹ káàsán sá.
Ilẹ̀ jàre.
Ibi báyìí lẹ wà ní.
Àbí mú wa. Àbí ìwọ pàápàá náà, inú oòrùn ló kó sí tòun jáde.
Ẹ Kúnlé ló pè mí sìn ẹ, but ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù kò taratara yé mi. Daddy, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ó ti gbé ẹ.
Bẹ́ẹ̀ ni, ó pè mí náà.
Sórí ọ̀rọ̀ rẹ̀ kò yé mi mọ́ rárá rárá àti rárá rárá.
Ọ̀gá àbá alábàá ojú rẹ ti rí kí láyé ti sùn nílé mọ́ sísọ kàn mí níbẹ̀ káṣá ti gbóúnjẹ tèmi kò mí dédé.
Ohun tí ojú mi ń rí láti ìjẹta tí mo ti débì kì í máa ń ṣe kékeré. Kí tọ̀mí wá kí yẹn ṣe gbọ̀nsẹ̀ sí ara, kó jẹ́ ọ̀rẹ́ ẹ ló máa máa wádìí ohun tí ò kàn lọ́wọ́ kan lẹ́sẹ̀ káàkiri ìgboro. Wo, kò sí nǹkan tí wọ́n fi ń tọ́jú ọmọdé tọ̀rẹ́ ò mọ̀. Òun kan náà ló máa lọ sọ́jà, òun kan náà ló máa bọ́ sí kíchìn ló máa dáná. Kí ló dé? Ìyẹn ò tiẹ̀ wá dùn yàn bíi pé ìyá ìyàwó ẹ̀ àti ìyàwó ẹ̀ wọ́n máa jókòó sójú kan bíi gàrí fọ̀ tó máa wúlò gbé lásán ni. Kí ló dé? Àwa náà ṣàgbéyàwó ní kékeré àti bímọ. Ohun tí mò ń fojú rí lẹ́nujọ́ mẹ́ta yìí látìgbà títí dé kò tẹ́ mi lọ́rùn rárá.
Daddy, èmi tẹ gbọ́dọ̀ tó seriously ẹ fẹ́ rí mi fún ni.
Dìran dìran kò tó torí.
Daddy, ẹ lè gbé nílé mi o.
Kí ló rí?
Nǹkan tí Kúnlé ṣe fún ìyàwó ẹ̀ ó kéré sí nǹkan tó mi ṣe fún ìyàwó mi. Mo máa ń pamper ìyàwó mi, mo máa ń kí ẹ̀ fún, mo máa ń pamper ìbí ọmọ tuntun ni. Nǹkan ẹlẹgẹ́ ni Bíbélì sọ fún ọ, for God's sake. Èmi kò sí nǹkan tí mo lè ṣe fún ìyàwó mi.
Nǹkan ẹlẹgẹ́ ló bí.
Bẹ́ẹ̀ ni, àti pé modern life la wà. Láti pamper wọn. Daddy, ṣé kò sí sá?
Kò sí ẹni tá a pè kó wá wo gọ̀bì ni tó ní ẹ̀rí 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 gọ̀bì ẹ̀ gọ̀bì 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 gọ̀bì.
Ọ̀rọ̀ gẹ́tọ̀ ní ẹ̀kọ́ yé mi jàre. Ṣé wàá ló ṣe wá rẹ̀?
Dúró náà, mo rí bàbá ọ̀gá ń bẹ̀ yẹn. Kí ló ṣe wọ́n náà tó fi inú ọgbà ṣe sí tirùn?
Ẹni kéré sórí ẹni ayé bá ti sún kọ̀ọ̀run bá ti wòlé lọ ní màá ń bọ̀ gà ṣe é wò nínú ọgbà ni.
Èmi náà rò bẹ́ẹ̀, o ò gbọ́ nǹkan tí wọ́n ń wí ni.
Kan ti wí.
Wọ́n nínú àwọn odò bí ọ̀gá ṣe ń dáná fún àǹtí àti tọ̀mí wá fúnra wọn.
Ìsinmi ti tó ọlọ́ọ̀ni ni èmi kò ṣe sẹ́ra ní láàrìgbé oṣù.
Kí wàá ní ti wọ́n ń bẹ̀?
Ṣùgbọ́n ọ̀rọ̀ ga gan yé mi o. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ̀ọ̀gá bá ti ọlé kẹfí bọ́ọ̀lẹ̀ nu mọ́tò sórí kí bí ṣe pariwo ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ ni kíkan tọrọ rẹ̀ kiri ní títì bí ṣe dogun oníṣẹ́ ń jì sí èyí mi o.
System máa ń change, ó lè wù wọ́n kán change system tiwọn náà.
System ṣe ń jì, ọ̀gá di léètì lọ díẹ̀díẹ̀, ìwé system ṣe ń jì nǹkan tí ẹ̀ dúró náà ìyá ìyàwó kì í máa ń hàn ní fura sí i ìgbà kí bá ti yá kíní kan máa ń tan náà lẹ̀ lórí madam kọ́mọ̀ jẹ́ pé òun gan-an ni nọ́mbà kì í ba ọ̀gá.
Gọ̀ọ̀gọ̀ létí olófòfó, ó níbi tí wọ́n ti ń sọ lòun ti fi etí kọ. Ara fu èmi náà, ara dẹ̀ fu bàbá ọ̀gá náà.
Òótọ́ ni, àmọ́ sọ mọ̀ pé bó tilẹ̀ ojú ẹ̀ ní í ṣe ìta ni mi yá ìwọ eré kékeré jù mí lọ, àmọ́ ìjọ́ wo gan-an ni ìyá ìyàwó lọ?
Pẹ̀lú gbogbo èrò tán kó wọlé ń jọ Sátọ̀dé yẹn, wọ́n máa pẹ́ o.
Pẹ́ wọ́n ti gbẹ́ níyà ọmọ kí ṣàṣẹlẹ̀ ṣáàjọ ọpẹ́ẹ́pẹ́ èyí kíkẹ́ mi ni pé ó jẹ mi ṣáàjọ àtẹran má jẹ dín èyí kíkẹ́ mi ni nítorí tọ́lọ́run.
O mọ̀jọ́ oúnjẹ náà lọ ṣáà ti ṣe, báwo ni jẹ́ ní tó ti ṣe?
Mo ti fa fa náà, mo ti dé pósí bó ṣe pípé rẹ̀ ẹ̀ kàn yé mi yá mi gbìyànjú ẹ̀ lẹ́lẹ̀kan sí i.
Tètè ya ṣe kíákíá kíákíá kíá kíyàwó ọ̀gá kọ́ máa ṣe báyìí fún ẹ.
Obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, máa rìn máa ṣoge, máa rìn bẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ mi ò máa tún ṣapá gẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi ni. Èmi láńgẹ́lì ọmọ Elédùmarè ló. Èmi nìyá kó wá ẹgbẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáàṣìṣe níṣẹ̀dá mi ẹ bá mi yọ̀. Èmi mo pé lọ́lá, obìnrin ni mí, máa rìn ṣoge, máa Ṣàpá gẹ́gẹ́.
Ali. Ali. Ta ló ní fóònù tó ring tó kọ̀ tí ò gbé?
Daddy.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo wà ní bathroom, mo fọṣọ ni. Mo á gbọ́ tí fóònù ring. Ìgbà tí màá fi dé pálọ̀ báyìí, máa pé fóònù tiẹ̀ ló ń rí, ó dẹ̀ ti sùn lọ. So mo wá ní kí n gbé wọnú bedroom lọ kó lọ sí.
Ẹ́ nígbà.
Ọ̀ daddy, ó fẹ́ sùn ni, ó ń sùn. Mo wá ní kí n lọ tẹ̀ sí bedroom. No, ó fẹ́ sùn ni.
Ó fẹ́ sùn.
So mo wá fẹ́ gbèsè lórí bedroom kó lọ sùn bẹ́ẹ̀.
Kò wá ṣe é jí.
Mo ń bọ̀, daddy.
Daddy, mo ń bọ̀. Wọ́n ti forí ọmọ mi kápá kí lélẹ́yìí àbógun ni. Kúnlé. Ṣọlá, ó máa ń sùn bẹ́ẹ̀, kò yẹ kí n sùn rárá, nítorí oorun tí ọlọ́gbọ́n bá sùn táṣọ ẹ̀ fi ń jóná, òmùgìrì ló máa sọ fún pé oorun ẹ̀ pọ̀. Ah. Mi ò ní sùn.
Jọ, nítorí Ọlọ́run, kí ló fa gbogbo rubbish náà? Ẹ irú rubbish wo ló ń dánwò tó dẹ̀ mọ̀ pé mọ́mísí mi Èkìtì náà tí wọ́n jẹ poundo yam, wọ́n lọ́wọ́ poundo yam fún wọn?
Baby, jọ̀ọ́, má bínú sí mi, má bínú. Tọ́mì ni mo follow. Ó mọ̀ pé Tọ́mì máa ń fẹ́ bá grandma jẹun. Òun ò dẹ̀ kí ń jẹ iyán tá a bá gún manually. Tó èmi decide láti ro pounded yam fún un.
Ìròjú wo ló ń ṣe ẹ́? Mo ní ìròjú wo ló ń ṣe ẹlẹ́dàá ẹ tó lè fi ro poundo yam fún tọ̀gbọ́n lọ́tọ̀, kó lè gún poundo yam fún mọ́mí mi? Ẹ́.
Jọ̀ọ́, jọ̀ọ́, má bínú sí mi, jọ̀ọ́. Máa solve o, máa solve problem yẹn sí. Jọ̀ọ́, máa gún iyán fún mi sí. Sílífà! Sílífà!
Sáà.
Ah, Sílífà, jọ̀ọ́, tó lọ bá mi lọ sí kitchen sí. Àwọn iṣu yẹn, èyí tó tóbi jù bẹ́ẹ̀, jọ báyìí bá mi bẹ́ẹ̀ máa join yẹn sí. Má bínú, má bínú.
Kí ló ṣe? Jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò gbọ́ ẹ dáadáa. Kí.
Kí ló sọ sí?
Mo ní kó sáré bá mi bẹ iṣu yẹn.
Ẹ ó bẹ iṣu nínú ilé yìí. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi sí i. Mo rí wípé o nífẹ̀ẹ́ mi gan. Ìfẹ́ yẹn ó ń ṣòro ojú ẹ̀, ó ṣe gan, mo dúpẹ́.
Mo mọ̀ bí.
Kí ló bá mi sọ wọ́n? Ṣé tó pé mi ò sọ látẹ̀kọ́? Are you mad? Are you mad? Ṣó ti rí rẹ̀? Ṣó ti rí rẹ̀? Ṣó ní pé sí láti nípa ti bọ́ta? Ó ti sọ mí lè yọ̀ burúkú. Tó bá yá wọn níyàwó ẹ̀ burú, wọn ní mọ̀ pé wọ́n lè ṣù. Wọ́n ló máa ń tọ́ ọmọ bọ̀ mí lọ fún. Ẹ́ wọ́n ló máa ń tọ́ ọmọ mi lọ fún. Ó lè olójú kòkòrò ní ọkọ tó ń ṣe ẹ́. Kéèyàn kú ẹ kó má gbẹ́kọ̀, kéèyàn kú ẹ kó má gbẹ́kọ̀. Ìmọ̀ràn ọkọ tèmi fẹ́ ìlórí ọlọ́. Tèmi má bá mi o.
Baby jọ̀ọ́, baby jọ̀ọ́, má bínú.
Tèmi bá mi nínú owó ni mo fẹ́ ìlórí ọlọ́. Akọ ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀ ò gbẹ́kọ̀. Láì ṣe tọ̀mí wá gan ti wá ṣáàpù ju ẹ lọ pé torí ọlọ́. Tèmi bá mi. Tèmi bá mi. Tèmi bá mi.
Má bínú, má bínú, sáré.
Ọmọ ìbéèrè ọmọ àgbẹ̀ wọn ní ọbẹ̀ bẹ̀bẹ̀ kí èsì ìjòyè àbárẹ̀ ọkọ mi á dáa fún wa. Ọmọ ata irúgìrì ọ̀nà àgbàna lágbára Ọlọ́run orí àkànkì mi ní wáìtì wàá bọ́kùnrin àbíró ń bí, wàá bóbìnrin àbíyè ń bí lágbára Ọlọ́run. Ìdí ẹ̀ báyìí ó máa jókòó pẹ́pẹ́pẹ́ ilé ọkọ ẹ̀ ń bíbá ẹni kò wá ní sẹ́ni tó máa ṣe ẹ nídìí o. Kò sí lágbára Ọlọ́run, kò sí separation ọkọ láàrin wa tọkọ lọ. Fọkàn balẹ̀ ẹ, fọkàn balẹ̀, kò sí nǹkan kan.
Àmọ́ mọ́mọ́, ọ̀rọ̀ daddy Kúnlé ni o. Kí ló ṣe? Ṣé kò ń ṣe pé má ní fẹ́ lé mi kúrò nílé ọkọ báyìí?
Èèwọ̀, lé ẹ jáde kẹ. Ọ̀rọ̀ ara wa jọ yéra wa ni. Bẹ́ẹ̀ ni, torí pé àyà lòun ògún gbèlè ni.
Kò yé mi, kí ni túmọ̀ nǹkan tẹ́?
Torí tí àyà bá ń tiro, ògúngbè á máa bẹ̀rẹ̀, torí pé ọ̀rọ̀ wọn jọ yéra wọn.
Ní pé kí n fọkàn ara mi balẹ̀ ń try láti sọ.
Ọkàn ara ẹ balẹ̀. Ọkọ ẹ ńkọ́?
Ó wà lọ́dọ̀ Tọ̀míwá, ó ń múra school fún.
Kò sí wàhálà. Tá a bá ti ń lọ ní mọ́tò àjọ máa sọ yòókù, má jẹ́ ká sọ ń bí. Ti lọ bá ṣé kí n kọ́kọ́ tó sáré tó lọ. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ìbílẹ̀ mi wà.
Ẹ káàsán sà.
Ǹlẹ́.
Ẹ sà. Ah, mo ti ń lọ ibiṣẹ́ ni sà.
Ẹ ò tí lè lọ, a ní gbólóhùn kan tí a fẹ́ bára wa sọ.
But daddy, máa gbé tó mo wá lọ sí school, èmi náà dẹ̀ máa lọ sọ́fíìsì sà.
Time ò tí ì lọ, 6:45 láwa yìí. Kìdẹ́ ṣe pé òun lọ sí gáràjì lọ́wọ́ kọ mọ́tò ẹ ló ń gbé lọ. Jẹ́ àsọ̀rọ̀ wa.
Daddy.
Son, son, kí ni tó ń happen? Sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyàwó ẹ̀ tóun fi wá di ọkọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ di ìyàwó? Kí ni ìtumọ̀ gbogbo pálapàla yìí? It's not done anywhere. Kò síbi téèyàn ti ń ṣerú ẹ̀. Ọ̀pọ̀ ọmọdé yìí ṣe bí mi ló lóòjọ́.
But daddy, èmi believe pé when two people are in love and I am just trying to show that I care for my wife, nítorí èmi ń ṣe àwọn nǹkan tí mo ṣe.
Kíárí kíárí nǹkan náà ń pè yẹn. Mugun dọ̀bọ̀dì yẹsà tí ń fi garawa tó lé òpònú sọ̀wénù náà ń pẹ̀lú ẹ̀. Ẹ kò yẹ, kò yẹ rárá, kò yẹ rárá. Ọmọdé, wake up, wake up. Ìyàwó ẹ àti ẹ, àwọn àjókòó wọn máa gist, wọn máa ṣeré oríṣiríṣi. Ìwọ bó ṣe ń fọṣọ ọmọ ló ń fọ tíyàwó, ló ń fọ tara ẹ, wàá fọ bàtà, fọ bàtà ìyàwó ẹ. Kúnlé, ṣé mi mo bí ẹ? Òòjọ́ èmi o, èmi kọ́ ló ń jọ yìí o.
Ẹ̀yin ni mo jọ.
Èmi kọ́ ló jọ yìí o, torí nígbà tí ìyàwó ẹ wà nù oyún gan kò lè tó yìí. Èyí lè ju aráàta ò gbọ́dọ̀ bá wa gbọ́. Èmi kọ́ ló jọ.
Mọ́mì, ó ní òun àti lọ látẹ̀kọ́.
Èmi náà, kí ló ń bá sọ nísìn? Kí ló ń bá sọ?
Èmi ń ṣe bí àrìndì báyìí.
Ẹ wò dájú, ẹ kí n tètè máa lọ sọ́fíìsì bóyá ti bá dé.
Ọ́fíìsì ò ń lọ sọ́fíìsì. Tó bá dé àwa wá àyè tó yẹ àwa sọ.
Ó ṣe báyìí, ṣe báyìí, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di òkúta etí odò mi. Èmi á dẹ̀ jẹ́ kó yẹ wípé òkúta kò lè ṣídìí ara ẹ̀. Ọkàn ara ẹ̀ balẹ̀ torí pé ilé ayé la bá kí ọkùnrin kó fẹ́ràn ìyàwó ẹ̀.
Ok sir, ó dáa sir. Tàbádé à continue ẹ̀ dáàdì.
À ń fà tá a tó ra wọn. Ẹ èmi máa lajú mi lẹ́kìtà lùbọ̀ kó òjò bá gbà ní o.
Ìwọ fi sílẹ̀, jẹ́ kókó ra nù ẹ̀ lọ. Mo fẹ́ rí nǹkan nu mọ́tò rẹ̀. Mo níra ni. Ìdúró yín o. Fọkàn balẹ̀ dọwọ́ Ọlọ́run.
Ẹ káàbọ̀. Mr. Femi, in fact, mo ti close tipẹ́ o, mi kàn tí gbalé lọ ni.
Ẹ ṣé gan-an, ẹ ṣé tí mo ti ẹ̀ pè yín tẹ wá, ẹ ṣé.
Mr. Túndé. Ẹ kí ni nǹkan tí ó ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo wà lọ, mo discover pé temperature ẹ̀ rise. Mo ní pé kíkọ́ tiẹ̀ sáré park o kí n bá lè dọ́gbọ́n sí ni ó takú sójú ọ̀nà.
Ṣé ìgbà tẹ́lẹ̀ máa kúrò ní láàárọ̀ yìí, ẹ yẹ radiator ẹ̀ wò kó má jẹ́ pé?
Lóòótọ́ ná, mo ń kánjú kúrò nílé láàárọ̀ yìí, so mi check ẹ̀, mi check.
Ẹ jẹ́ kí mi try láti wo nǹkan tí ẹ máa bọ̀ báyìí. Ó kù náà ẹ kí mi wá. Ah, Mr. Kunle, fan blade mọ́tò yìí ló stop.
Ọlọ́run, èmi náà dẹ̀ ń wò ó bẹ́ẹ̀ náà pé níbo ó lè jẹ́ bẹ́ẹ̀ tí kìíní ló bọ̀ wáyà, èmi mo mọ̀ pé wáyà pọ̀ lu mọ́tò ni mi fi check ẹ̀ ni.
Ah, kò lẹ́ ṣiṣẹ́ mi, iṣẹ́ ìwáyà ni, iṣẹ́ ìwáyà ni. So kí la máa ṣe báyìí? Ẹ jẹ́ kí mi gbìyànjú kí n bá yín dé express bẹ́ẹ̀, kí n bá yín stop cab so that a lè gbé yín délé.
Cab, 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 cab. Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀, ṣé kò sọgbọ́n kankan tá a lè dá sí ni? Nítorí àwọn kankan wà ní mọ́tò tí mo fẹ́ jálẹ̀ fún dádì àti.
Iṣẹ́ rìwáyà ni, iṣẹ́ rìwáyà ni. Ẹ dẹ̀ mọ̀ pé mẹkáníìkì lèmi ẹ̀ tí ó kì í ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n try bóyá mo lè rọ́gbọ́n ẹ̀ dáná.
Ẹ ṣé gan o, Ọlọ́run á ṣe inú iṣẹ́ yìí náà. Ẹ ṣé gan, ìjọ ẹ bá mi wò torí dádì mi gan wà lé tó wá kí mi pẹ̀lú ìyá ìyàwó mi. Ìyàwó mi gan wà lé sí i, ó máa wà worried ni, kò sí kankan ní wọn tó máa sùn, wọ́n kàn máa gbogbo fóònù dẹ̀ ti kú báyìí. Ẹ ṣe o, gba àwọn kìnìún inú mọ́tò yìí gan-an.
Ẹ ní ẹni wáyà bó tiẹ̀.
Wáyà, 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 ẹ jẹ́ n check.
Ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá.
Irú ẹranko ò ní máa yìnbọn lọ, ṣó máa tì mí síta ń lé mi ni? Ní táìmù wo? Ṣé màá tún wá lọ gbá géètì ni? Ọlọ́run máa ṣàánú mi kẹ́.
Daddy Èkìtì. Oh my God. Kí ló fẹ́ fa gbogbo rubbish yẹn náà? Kí ni gbogbo shit yẹn? Ẹ 5 minutes ago ni mo ti wà lẹ́nu gate ń bíbáyìí tí mò ń tẹ̀ hàn, mo tún gba gate. Ẹ wá sí gate fún mi. Kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo yẹn?
Ọ̀gá, ìmọ̀ bínú ṣe rí hànú kì í mọ́tò tí eléèkì gbẹ́lẹ̀ ó yàtọ̀ sí eléèkì gbé yálé tẹ́lẹ̀ ni o, òun níjẹ̀bi tètè gbọ́.
Kí ni ẹ fi kàn? Kí ni hànú different síra wọn fi kàn yín?
Ìmọ̀ bínú ìṣàánú.
Ẹ Ẹjọ́ yín kọ́ o, ẹjọ́ yín kọ́. Ẹni tá a gbé sórí bẹ́ẹ̀dì ní ẹ fẹ́ máa sùn sílẹ̀ ilé àbí? Ká nílẹ̀ ilẹ̀ ń bíbá ilẹ̀ ń sùn lẹ́gbẹ̀ẹ́ gate náà, tètè máa gbọ́n pé èèyàn tẹ̀ hàn àbí èèyàn gbá gate. Mo dẹ̀ mọ̀ nǹkan tí máa ṣe fún yín. Téèyàn bá ti ṣẹ̀ mí, máa make sure pé mo discipline ẹni yẹn because I'm a disciplined person. Nǹkan tí máa ṣe fún yín sì ni pé fan tẹ̀ ń lò nù ilé yẹn àti mattress, máa kó gbogbo ẹ̀ kúrò ńbẹ̀.
Ẹ mọ̀ ṣe.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ gbé mọ́tò wọn.
Ọ̀gá. Ah, mo dáràn sílé fá.
Who is this place? Tani? Wait. Silifa kọ́ nìyí? Silifa? My God.
Dúró, jẹ́ kí n bí ẹni kankan. Ṣé o enjoy mi?
Ah ah, of course.
I mean, ṣé o feel me?
Mo gbádùn ẹ̀ délẹ̀. But nǹkan tí mo kàn notice ni pé kí ló dé? Ló ń pakuru mọ́, ló ń wá bẹ́ẹ̀ ni kò ń wá gold. Miner ni ẹ ni.
Ah, wo, má jẹ́ kí n tẹ̀ tó bá dé kó wá rí wàá mọ̀ pé ṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ò ṣe rí.
Mo ṣe gbá ní.
Darling. Jiro. What? Kí lélẹ̀? What's all this? Ayé mi o. Jiro. Láì ṣe pé òun níyàwó tiẹ̀. Gbogbo wàhálà tí mo dẹ̀ bá jáde nínú ilé yìí látàárọ̀ torí tí àtìyàwó ẹbí ilé ayé ẹ̀ ṣe máa dáa.
Ẹ má gbé yẹn wá o. Ìyẹn ni mi ò fẹ́ gbọ́ rárá. Kí ni, kí ló pariwo? Ó fẹ́ pariwo lé mi lórí. Kí ló rí, kí ló rí lọ́tò ń pariwo? Ṣé yẹn lè ju ó tó nǹkan tí wọ́n ṣe fún mi ni? Ṣé ó lè fẹ́ mo ti gbàgbé? Mi ò gbàgbé. Àbí wọ́n ti gbàgbé? Ó rántí. Kúnlé. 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 Yes! Kúnlé! Màmí, kí ló ṣẹlẹ̀ yìí? Mo gbà wọlé náà. Kí ni mo gbà? Olúwa mi ò.
Mo ṣe sí àṣírí mi tù, ayé mi ti bàjẹ́.
Ọmọkùnrin, ìwọ ló lè sọ pé kò sáré kan wọ lọ́wọ́.
Ìbọn ìmọ̀ ẹ̀mú ọmọ mi ìrọ̀lẹ́ bàbá mi ẹni tó fún mi tí wà satisfied. Sáìbò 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 ni àwọn ọmọ ṣe fún mi. Kí ni ẹni mo fẹ́ fi ṣàlàyé fún? Kí ni nǹkan náà tí mo fẹ́ lọ sọ fún? Ṣé fíìmù lẹ́yìn bá ṣe di? Ẹ wò mí nínú mi nínú ẹ ṣàlàyé fún. Ṣe mi
Ọ̀rọ̀ rẹ̀.
Ṣe mi kí ló ń ṣàlàyé? Kí ló ń ṣàlàyé? Ẹ ṣe kí níbo ẹ̀kọ́ bí ẹ̀rọ kọ̀kọ́ ẹ̀rọ bí nǹkan bá dálà ló máa sọ̀rọ̀ èmi o, nǹkan bá dálà ló máa sọ̀rọ̀ èmi lọ sí kọ̀kọ́ ẹ̀rọ kọ̀kọ́.
Hey. Hey. Ah. Hey. Tani mama pè? Tani mama pè? Tani mama pè? Ah! Ah! Lọ́jọ́ mi, lọ́jọ́ mi. Ah! Ah! Kúnlé, Kúnlé màámi, ah! Yìí ti bàjẹ́. Ah!
Baby, please forgive us. Dáríjì wá. Èṣù ni. Bíbélì ní ibi tí èèyàn ẹlẹ́ran ara bá wà kò lè má sí èṣù. Èṣù ló lò wá.
Èṣù yìí kan náà, èṣù àbí? Ah! Irú orí wo ni má lè ṣì gbé wáyé tó yẹ pé àwọn ẹlẹ́ran ara bíi tí ẹ bá ń parọ́ ọmọkùnrin lè dìfẹ́ǹdì ara ẹ̀. Ah! Ah! Ìyà jẹ mí o.
Ọkọ mi, ọkọ mi Àríkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, pa mí sílé má pa mí síta. Iṣẹ́ èṣù ni. Ọlọ́run, iṣẹ́ èṣù ni.
Mọ́mí.
Iṣẹ́ èṣù ni. Tí kì bá ṣiṣẹ́ èṣù, tí rẹ̀ bá tiẹ̀ máa wá ṣẹlẹ̀, ṣó yẹ kó jẹ́ ilé ọmọ mi tí kì í ṣe bòmí? Jọ̀ọ́ torí Ọlọ́run, ọkọ mi Àríkẹ́, foríjì mi.
Mọ́mí, ara orin Kúnlé gorí yín, ẹni iṣẹ́ èṣù ni mọ́mí. Ibo lẹ́yìn wà? Ibo ni Kúnlé wà? Ibo lèṣù wà nígbà tí èṣù tó lóyìn tó lóyìn?
Jọkọ mi, jọ máa wò ó, ibi tí èèyàn sí Ọlọ́run wà ń bẹ̀ o. Tọ́mí wá ló rò pé ó sùn sọ́dọ̀ mi tó wá wò kí èṣù yìí tó yọ àwọn méjèèjì.
Ṣe ní sìn ṣe ní pé jẹ́jẹ́ lè ṣùdókòó ẹ o, ẹ̀yin méjèèjì lẹ wá kiri, kí lẹ̀ ń wá kiri, kí ló ń wá kiri, kí ló ń wá kiri tó jókòó sí yàrá ẹ, kí ló ń wá?
Ọkọ mi.
Jẹ̀bi, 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 ọ̀rọ̀ yìí dùn mí gan-an. Tani mo máa pè? Tani mo máa pè? Tani mo máa pè?
Baby, jọ̀ọ́ má bínú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú sí wa. Anything tó bá fẹ́ pátápátá, mo promise láti ṣe fún ẹ. As a matter of fact, tó bá sọ pé ò ṣiṣẹ́ mọ́, I'm ready to provide for the family. I will do everything to make you happy, please.
Ìwọ fẹ́ make promise fún mi?
I promise. Anything tó bá sọ, you just name it, I'll do it.
Òun ọ̀gá tèmi bá fẹ́ ni wọ́n máa jẹ́ fẹ́ mi. Ìyá máa jẹ mí o. Mo wá fẹ́ sọ báyìí. Lára àárọ̀ báyìí, kó tó lọ bí iṣẹ́, wàá máa gbé tọ̀ mi, wọ́n máa gbé lọ school. Tó bá dẹ̀ ti tún bọ̀, tó bá ti close, wàá tún gbé, wàá tún lọ gbé school, wàá gbé wálé, wàá máa dáná, wàá máa fọlẹ̀, wàá máa gbá wo. In fact, nǹkan tí mò ń try láti sọ ń sìn ni pé ó máa di ìyàwó nulẹ̀ ni o. Èmi ni màmá máa ṣọ̀kọ́ ń sìn bí mo ṣe fẹ́ nìyẹn, torí ọ̀rọ̀ yẹn dùn mí gan, ó dùn mí. Ta ni mo fẹ́ sọ̀rọ̀ ara mi fún?
Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, màá ṣe. I'll do it. But I want you to make me a promise. Má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí má fi ṣe ìwà wù sí mi.
Ìyà jẹ mí
What you're trying to tell me, this is revenge. Is that what you're trying to tell me? But ìgbà tí mo ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí, mo bẹ̀ ẹ́, ó dẹ̀ náà ti gbọ́. Ó sọ àwọn nǹkan tó fẹ́ kí n máa ṣe fún ẹ. Mo dẹ̀ ń ṣe. But this is not part of the plan. Eléyìí ò sí ń bẹ̀. Ẹ́ ó ti wá dà báyìí. Ọ̀rọ̀ ti tó sọ. Dàdá mi ò lè jà o, ṣùgbọ́n mo ní bàbá tó lè jà fún mi.
Ní kíni?
Gbogbo ọ̀rọ̀ pátápátá pátápátá tó ṣẹlẹ̀ tí mo fi ń ṣe bí obìnrin nínú ilé yìí tí ò yé àwọn èèyàn, màá wá ṣàlàyé fún dáàdì mi. Gbogbo ẹ̀ ni màá sọ fún wọn.
Ẹ máa lọ, ìwọ máa lọ. Bó bá yẹ sọ tiẹ̀, máa sọ tèmi. Máa sọ tèmi wọ ayé gbọ̀ràn àmọ̀.
You're not even ashamed of yourself. Wo.
Kí ni?
Bóyá kò mú fún.
Gbẹgbẹ kò gbẹ́rìngì ẹlẹ́mìí mọ́kọ́. Àní ìwọ máa wọ̀rí tiẹ̀ wo mo rẹ́ díẹ̀ máa lọ bó ṣe ń pa ọlọ́kọ̀ bẹ́ẹ̀ mi náà parọ́ tẹ̀lé ẹ̀. Má yẹ kí inú bí mi o ní sùúrù, mi ò láìkí ẹ̀. Wọ́n máa wo tiẹ̀, wá wo mi àti ẹ̀ wo mo ń bọ̀ ìwọ́gọ̀ lé eléyìí.
Daddy. Ah! Daddy. God. Ah! Sílífà kọ́ ni. Sílífà. Gbogbo ọ̀rọ̀ pátápátá pátápátá tó ṣẹlẹ̀ tí mo fi ń ṣe bí obìnrin nínú ilé yìí tí ò yé àwọn èèyàn, màá wá ṣàlàyé fún dáàdì mi. Gbogbo ẹ̀ ni màá sọ fún wọn.
Ẹ máa lọ, ìwọ máa lọ. Bó bá yẹ sọ tiẹ̀, máa sọ tèmi. Máa sọ tèmi wọ ayé gbọ̀ràn àmọ̀.
You're not even ashamed of yourself. Wo.
Kí ni?
Bóyá kò.